Gbà mí ọmọ yìí.
Ẹ máa gbà mí kẹ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣé bí mo ṣe ń rìn lọ sí class báyìí, mo ṣáà feel pé kíní kan ṣáà ń ṣe wọ́n tó ń yọ́ tẹ̀lé mi, tó ṣáà ń yọ́ tẹ̀lé mi, tó yẹ ẹ̀kọ́ náà mo kàn turn back ni. Nígbà tí wọ́n turn back, ẹ jọ ẹ guess ẹni tó di GNS lecturer wa.
Tani? GNL lecturer.
I am telling you girls, ìdí náà rí máa ń dún lẹ́yìn mi báyìí tó ṣe kùn rẹ̀bẹ̀tẹ̀ bí ẹni tó lóyún oyún obìnrin tó lóyún oṣù 9.
Irọ́ ni o.
Ẹ tí gbọ́n kankan, ẹ ní sùúrù, mo ṣẹ̀ mọ́ ẹ̀ bọ̀ lápò ni. Nígbà tí máa yẹn bá máa ṣí ẹnu ẹ̀ tó máa sọ̀rọ̀, kò sí orúkọ tí ò pè mí tán, orúkọ tí ìyá àti bàbá ò sọ mí gbogbo ẹ̀ ṣá. Ó lé mi sweetie, èmi ṣùọ́nì, èmi kinky, èmi delectable, èmi sexy, èmi gorgeous, èmi nìkan tán ni o, èmi gorgeous, èmi beautiful, èmi nìkan. Nígbà tó wá máa parí ọ̀rọ̀ ẹ̀ ló bá ní ẹ òun love èmi ò, káwa méjèèjì jọ máa fẹ́ra wa.
Ó bọ̀rọ̀ jẹ́,
Ó bá tán, love in Tokyo.
Ó ga jẹ́ ẹ̀rí pé mo ní láti lọ wẹ̀ rí mi báyìí.
Ara máa yẹ.
Ọ̀rẹ́ mi ó kù faradà.
Stand up, stand up, stand up, stand up for the champion, for the champion. Stand up, stand up for the champion, for the champion.
Ọ̀rẹ́, kí ló dé inú ẹ̀?
Stand up, stand up for the champion, for the champion.
Àti gbọ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ kọ́kọ́ kí mi kú oríire náà.
Ó dáa, kú oríire. Ṣáà sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa.
Ó yẹ ẹ guess oríire mi.
Ọ̀rẹ́ mi sọ̀rọ̀.
It's a good news. Èmi gan expect ẹ. Mo kàn ń wòra, inú mi kàn ń dùn bọ̀ ni.
Ọ̀rẹ́ wa ti win jackpot.
Ẹni kí ló ṣẹlẹ̀?
Àní mo ló ti win jackpot.
Ọkùnrin mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀. Clean guys, handsome guys, straight guys, cut guys. Ló tó sùn kí tó dé.
Ṣé mi lóore? Wàláhì, ó yẹ kí dìgbàjú bú ẹ ní bó ṣe dúró yẹn. Ó yẹ kí gbá etí ẹ mọ́ ògiri yẹn ni. Ó sọ nítorí ọkùnrin ló ṣe ní ká máa kí ẹ kú oríire. Sáwọn ọkùnrin ṣí ẹ. Ó tẹ̀lé bàjẹ́
Ló sọ, wọ́n fi ṣí ẹ ní.
Ẹ jọ̀wọ́ ẹ gbà fúnra yín.
Ó ga ọ̀ṣun kan ló wà Ẹ fúnra yín sọ.
Ọ̀rẹ́ mi ó rẹ̀. Ó rẹ̀ gan. Ó jẹ́ wọ́n nǹkan ṣe. Wọ́n nǹkan ṣe.
Ọkùnrin, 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 ọkùnrin.
Tó wà lára Pẹ̀lẹ́.
Ó mà yẹ. Ṣé ò sí?
Ẹ wo, kò sí nǹkan kan. Ẹ má wulẹ̀ jẹ́ ń jókòó. Oògùn yìí ni. Ẹ máa ní láti lo gbogbo ẹ̀ bó ṣe yẹ kẹ́ lò. Ṣé yín sìn?
Ti kọ́ síbẹ̀ pé ṣe ọkọ mi.
Ẹ bẹ́ẹ̀ ṣe máa lò wà bẹ́ẹ̀. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi ní láti lọ sí Abuja, mo ní meeting kan for 7 o'clock. Ẹ mo ní láti lọ sí.
Ọjọ́ wo ló wá fẹ́ dúró tíyàn lé báyìí ẹ́?
Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ sìn nígbà tá a kéré ló yẹ ká fi gbogbo egungun ṣiṣẹ́ tí ìta bá dàgbà la máa ṣe ni. Ẹ má bínú sí mi, mo mọ̀ pé ẹ máa miss me, but mo ní láti lọ 7 o'clock ní meeting yẹn, so mo ní láti catch flight for maybe like 3 or 4 o'clock. Bó ṣe ń pè wá lọ́tún lọ́tún wá lọ́sì nìyẹn.
Wọ́n máa pè yín náà sí dáadáa ní Iná òde ní tán wọ̀ ẹ́, ojú ò ní tiẹ̀.
Lágbára Ọlọ́run. Àmín mà, àmín mà. Ẹ jẹ́ n sáré change ṣe gbọ́. Ẹ lo gbogbo ògùn yín bó ṣe yẹ kẹ́ lò ó.
Máa lò ó ṣe àti ṣókùkù tó ń jẹ́ lẹ̀ fún ẹ.
Ẹ máa jẹ́ mi kúkú ṣe máa jẹ́, ẹ má wọlé máa jẹ́.
Lọ́wọ́ ṣọ́ ẹ, lọ́wọ́ ṣọ́ ẹ, lọ́wọ́ ṣọ́ ẹ. Pẹ̀lẹ́ ọkọ mi, wọṣọ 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 kò tètè máa lọ. O ti gbọ́. Ọmọ akẹ́ ẹ, ọmọ atọ́jú wọ ni.
Oh, I miss you too. Má bínú, mo ti sùn ní kọ́ọ̀lẹ́ ló jí mi. I'm cool. Hey, Danjuma, báwo ni kò tó promise me 100,000 yeah. A week ló kù jọ torí Ọlọ́run. All right, thank you very much. Èmi gan-an bí kí n wà lọ́dọ̀ ẹ̀ ló ṣe ń ṣe mí. Hello?
Hello? Hello? Hello, Danjuma? Ò ń break o. Hello? Ò ń break o. Hello? Hello, ṣe. Hello, Chukwudi. How you dey now? So, okay. Yeah, I'm cool. And you? Okay. Oh, ó ṣé dear. That's why I love you. Thanks, darling. All right, I'll get back. Okay. Take care. Love you too. Hello, Shagzy. What's up?
Ah ah, ṣe mí lóore. Ó kì í sùn ní kí ló dé ná? Tó ń fariwo ẹ disturb èmi báyìí.
Hello, hello. Let me get back to you. Ṣé mo ń disturb ẹ ni?
Ò ń disturb mi. Kai, oh, what time ni? For God's sake, this is 1 o'clock.
Ó dá, má bínú, mi pè mọ́.
Ah, better.
Ah, Lọ́ládé. Hello. Hello. Hello there.
Bẹ́ẹ̀ ìyá kan náà dẹ̀ ló bí ọmọdé yìí báyìí. Ẹ́ ajá lọ́pa lọ́jọ́ kò mú ẹ̀. Kai.
Ṣé mi lóore, my dear, bí n bá rí ẹnu mi máa ń ara mi máa yá gágá. Ṣé mi lóore, ọ̀rọ̀ ìfẹ́ kí la bá pè fẹ́, ọ̀rọ̀ ìfẹ́ lágbára púpọ̀ gan-an. Bàbá nífẹ̀ẹ́ yàn láàyè, bàbá tí ronú tọ̀hún, gbogbo ohun tó bá ń ṣe ni ṣé mi lóore, ìṣe ló máa ń parí aláṣẹ èrè bọ́ọ̀lẹ́jì. My pretty Susie, ṣé mi lóore, mo ní fẹ́ gan ni, bí n bá rí ẹnu mi máa ń dùn, n ò lè sùn, n ò lè wo.
Aláṣẹ tí ẹ forí lẹ̀ báyìí nù.
Kí ló ń ṣẹlẹ̀?
Owó tí mo bẹ̀rẹ̀ sọ yẹn kù.
Owó èlò lówó tá à ń sọ̀rọ̀?
100,000.
Má worry, my dear. Kò ní dáa fún owó, aláṣẹ rẹ̀ ló ń sọ̀rọ̀ owó kí lá ń pè lówó níbi tí n bá ti ń sọ̀rọ̀, owó ń bẹ lápò mi, aláṣẹ rẹ̀ Bọ́lájí. Mo ń bọ̀.
My baby, yéé, ọmọ ẹlẹ́mi tó tù àglápù, ọmọ yìí tún fine o, kíláàpù mo pàgbẹ́ o gbàgbé kíláàpù ẹ ọmọ tí a jọ máa ṣeré jáde ó yà Sọ àìtúmọ̀ kí ló ń ṣe ẹ̀ náà.
Ilé kí ló dé?
Ẹgbẹ́ jáde ní these days.
Aláṣẹrè.
Ẹ bàbò èèyàn bí gòrì àbò chairman ńlá.
Kí ló ń ṣẹlẹ̀, ṣé wà ókè?
Mo jẹ́ ń tu bàbá mo ní wàá bọ́ mẹ́lẹ̀ mi ṣeré ni pé kákan jọ ṣeré kí ni.
Ta lọmọ ilẹ̀?
Sùwà kí ló.
Ọmọ ẹlẹ́ni.
Ẹ bàbá ṣẹ́yìn kan wà bẹ́ẹ̀ ni.
Láyé mo jẹ́ tì, mo ń jẹ̀ṣà, ó jẹ́ kó mọ Ọlọ́run máa jẹ, mo ń jàjẹkù, mo ń jàbàṣà gbàǹtì ẹ̀.
Bá sùwà ṣé ò yà wí ó ṣe bí gòrì.
Aláṣẹrè. Aláṣẹrè.
Gallant ẹ bàbá àgbò.
Tán bí o tán ya pẹ̀rẹ̀ ajáṣẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ohun tó ń ta máa tó tán lọ́jọ́ ọjọ́ kan ní aláṣẹ, mo sọ bẹ́ẹ̀, ó máa tó tán, ó máa tó tán fún apẹ̀rẹ̀ ajáṣẹ́ ẹ, ó máa tó tán fún ẹ lọ́jọ́ kan.
Bébì òyà ó ti àpò ìwọ náà ṣàtìfojú rí ọmọ já ṣeré jáde wá gbàgbára lẹ̀ túmọ̀ kí ló ń ṣe ẹ. Ẹ jáwọ́ mi yége ẹ bàbò ọmọ ó ti àpò jáwọ́ ṣeré jáde kí ló àpò.
Àbúlórí kọ́kọ́ sí.
Wá kí ló ń ṣe, wá kí ló ń ṣeré náà.
Excuse me.
Hi.
I'm Shemilore.
Okay, I'm Bayo.
You are so handsome, so clean, so straight. You're so handsome. Ah, Mo ti máa ń gbọ́ pé Ọlọ́run ò kì í dáyàn kó dáyàn pé, but ẹ̀yin pé ẹ̀dùn síbẹ̀.
Thank you very much.
Thank you very much.
Can I have your number?
Wonders shall never end. Wonders. Wonders shall never end. Wonders.
Yeah. The name again?
Bayo.
Bayo.
Thank you. Thank you.
Ṣé mi lóore? Ṣé mi lóore?
Ah! Ṣadé.
Ó sọ wá ìbàjẹ́ domi.
Máa mú lọ kò lábàwọ́n nú.
Ó sọ wá ìbàjẹ́ dẹ̀wù.
Àmúròde tó fi ń lò gbà.
Ó sọ wá ìbàjẹ́ di fìlà mú gbafẹ́.
Ìgèlè àmúṣọgẹ́.
Àwọn lọ́jọ́ ọjọ́ kan omi àtọ̀lẹ́yìn ẹja.
Ẹja dèrò pápá.
Ìkòkò ló gbé dání.
Ó dìgbà ó bá fọ́ o kó tó mọ̀ pamọ́ ni.
Alágẹmọ tí bímọ tán.
Àìmọ́jókù sí lọ́wọ́ ò jàre.
Ìkòkò ló gbé dání o.
Ó dìgbà ó bá fọ́ o kó tó mọ̀ pamọ́ ni.
Alágẹmọ tí bímọ tán o.
Àìmọ́jókù sí lọ́wọ́ ò jàre.
How are you?
I miss you.
The same here.
Meet my friends.
Wow.
Bola.
Nice to see you, sir.
Same here. Sure.
And Shade.
I will need introduction because I was there when it all started.
Oh! That's true, that's true. All the same, good to see you again.
Same here, sir.
Ẹ ṣe bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, àbúrò yìí ti bà mí jẹ́.
Ẹ má dà lóhùn.
Ẹ ṣé gan ni sá, adẹ̀rọ̀wọ̀ tọ́jú yín lára ọ̀rẹ́ wa o, kò ní tán bí tẹ́tí mu.
Àmín, àmín, àmín.
Àmín, àmín o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ rí tó bá ròyìn àwa rọ́wọ́ tọ́jú lára ẹ̀, àmọ́ ń kú kínní kan ni ọ̀hún. Ẹ tẹ̀ jẹ́ ká rí ojú ọ̀rẹ́ wa ńlẹ̀. Tó bá kàn ti dé inú hostel, ó máa mú change of clothes, ó tún ti lọ. Tó bá tún wá, ó máa mú change of clothes.
Iṣẹ́ wo ló Iṣẹ́ wo mẹ́fà yìí ṣe lé?
wá ṣeré mọ́ o? Àmì ìsẹ̀nì.
Ẹ wò, aspect ẹ sọ̀rọ̀ dé yẹn, èmi kọ́, òun ni o. Ọwọ́ mi rè lókè, òun ló máa ń ṣàní dandan dandan, òun ń bọ̀, òun ń bọ̀. Mi ò ní choice. Ẹ rọra, ẹ má bínú, àwa fẹ́ sáré jáde.
Ọ̀gá.
All right.
So ó wá dìgbà wo báyìí sìn?
Mi tiẹ̀ ti.
Hey, ó ga o, I go love o. Ẹ ṣe jẹ́jẹ́ o. Uncle, ó dà
Sọ wá ìbàjẹ́ domi.
Ẹ̀lẹ́ máa rọra.
Ó sọ wá ìbàjẹ́ dẹ̀wù.
Àmúròde tó fi ń lò gbà.
Ó sọ wá ìbàjẹ́ di fìlà mú gbafẹ́.
Ìgèlè àmúṣọgẹ́.
Àwọn lọ́jọ́ ọjọ́ kan omi àtọ̀lẹ́yìn ẹja.
Ẹja dèrò pápá.
Ìkòkò ló gbé dání.
Ó dìgbà ó bá fọ́.
How are you?
How was the day?
Ah, it was okay. It was beautiful.
Thank God. Ẹ pẹ̀lẹ́.
Wo ṣé kí n wá tán ẹ̀? In the next 2 weeks, ó yẹ kó wó jáde.
Serious?
I am serious.
Hey! Mo dúpẹ́ o, àdúrà máa ń gbà.
Yes.
Ẹ lọ pé 3 days fasting and prayer ni mo ṣe.
I know.
Tó bá jáde tán, how many percentage?
30.
30 for me! Oh my God!
Don't worry.
Thank you.
You know I always do that.
I love you.
I'll give you.
Thank you.
Ṣé mi lóore ńkọ́?
Ṣé mi lórí wà ní school?
Àwọn ṣe mi lóore. Can you believe pé ó ti tó 7 weeks tí mo fojú ọmọ mi last?
Yeah. Ẹ mọ̀ pé ó máa tó bẹ́ẹ̀. Èmi wò pé bóyá ó busy in school ni, torí pé mo máa ń pè bá ń pè ńgbà míì, tó bá gbé, á sọ pé òun wà ní lecture room. Mo kàn notice wípé tí n bá pè lálẹ́, fóònù ẹ̀ máa wà switched off.
Tó bá pè láàárọ̀, á pick, á cut. Tó bá jẹ́ alẹ́, á ní switch off. Ṣé ìwọ bùn èmi gbọ́ nígbà tí irú development yẹn dé?
I'm sorry, I did not. Mo kàn wò pé bóyá nothing to worry about.
Nothing to worry about. Ọmọ wà ní school, torí pé ó ti wà ní school, àwa ní mọ movement ẹ̀ mọ́, àní monitor bó ṣe ń rìn, bó ṣe ń ṣe, bó ṣe ń hùwà, tó dẹ̀ mọ irú ọmọ tó jẹ́.
Máa lọ wò school, I promise.
This is not right. You as a mother should know this. This is not right. Màmá ṣe mí lóore.
Yes, dear.
Mo sọ tèmi o. Tó bá òru tán.
Ẹ bá wọn pọ́n tọmọ kan lè tán. Aṣọ tẹ́rẹ̀rẹ̀ la fi ń jáwèrè tó di sáyà o. Ẹ má fọ ìwà mi sẹ́yìn torí ọjọ́ ọ̀la.
Ọlọ́run bá mi kẹ́ ẹ.
Àmín ma.
Wàá mọ̀ ṣe o.
Àmín, mummy.
Àwọn òbí àdé jèrè ẹ̀.
Àmín.
Kó má jẹ́ pé orú ọ̀rẹ́ báyìí wà lọ́dọ̀ ọmọ.
Mummy ṣe mí.
Rárá sir.
Ṣé kò sí?
Ọ̀rẹ́ iṣẹ́ ṣe mí lóore ló wá ń sọ àwọn kankan fún mi sí.
Fine, thank you, sir.
Jọ, nítorí Ọlọ́run, bá mi ṣàlàyé gbogbo nǹkan tó wá bá mi sọ, jẹ́ káwọn náà gbọ́.
Uncle, ọ̀rọ̀ Ṣemílóore ni mo wá sọ fún mummy o. Ṣé rí, for the past few months, Ṣemílóore ò gbé ní hostel mọ́. Even pé kó wá fún lecture gan-an, ó lè jẹ́ pé bí once a week nìkan ló máa wá fún lecture. Àti ẹ̀ wá rí ńlẹ̀, àti ẹ̀ lè bá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ wípé torí ìbọ̀bọ̀ kan tí oko rẹ̀ ń bá yọ̀, torí ẹ̀ ní Ṣemílóore ṣe bẹ̀rẹ̀ sí máa wo gbogbo àtọwọ́ yẹn. Abábà fún wa pé mo wà kó tiẹ̀ fẹ́ gbọ́ anything. Mo ṣe wò pé ó lọ́wọ́ tí wọ́n fi mú mi lé. Wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ ni. Mi ò dẹ̀ gbọdọ̀ rí nǹkan bẹ́ẹ̀ kí gbé sára, mo ní láti wá sọ fún wọn. Torí ẹ̀ ni mo ṣe wá sàn.
Ṣe mí lóore.
Ẹ wo uncle, once in a week ni Ṣemílóore máa wá fún lecture. Tá bá tún bá sọ̀rọ̀, ṣe ló máa kanra tó máa jágbe mọ́ abẹ́ni pé àtògbò òun sọ̀rọ̀. Mo dẹ̀ wò pé mi ò ṣáà lè lajú mi lẹ̀ kí ọ̀rẹ́ mi máa go wrong. Torí ẹ̀ mo ṣe ní kí wọ́n sọ fún mummy.
Ọmọ tèmi, ọmọ tí mo tọ́.
Jọ, ẹ dẹ̀ rò pé bọ̀bọ́ yìí ló ń farú ìrìn ṣégeṣége tó ń rìn?
Àní boy tó ń fẹ́ tó pe rẹ̀ ń báyọ̀ yẹn ni, because mo notice pé àtìgbà tó ti ń fẹ́ bọ̀ yẹn, àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí máa change.
Irú Báyọ̀ wo nìyẹn? Ta ni Báyọ̀ tí ò láàbúrò? Ta ni Báyọ̀ tí wọn ò fowó tán lé tó máa ṣe ọmọ ọlọ́mọ lọ́nà? Irú Báyọ̀ wo nìyẹn? Ṣé tó máa ń fẹ̀yìn ó ní kán gbé kúrò ní school compound ni, àbí kán ní kó má kọjú sẹ́kọ̀ọ́ ẹ̀? Ah, ẹ wo, ó dàbí pé issue yìí ti kúrò ní issue tí a kàn máa sọ báyìí. Bóyá tí ẹ̀gbọ́n mi bá dé, a máa table ọ̀rọ̀ ya, máa bá ṣe máa yanjú ẹ̀ ni o. Torí olójú òní lajú ẹ̀ kí tàlùbọ̀ kò.
Bẹ́ẹ̀ni.
Wo sister mi, wo, Ọlọ́run á pẹ̀lú ẹ̀.
Àmín sir.
Ọlọ́run á fẹ́ kọ́ ẹ yẹ. Thank you very much.
Àmín sir. Àmín sir.
Kálọ̀rẹ́ mi ni wọ́n máa cover ẹ̀ ni.
Ah, ẹ mọ̀ mi gbọ́dọ̀ ṣerú ẹ̀ because èmi àti Ṣemílóore close gan. Mummy dẹ̀ mú mi gẹ́gẹ́ bí ọmọ.
Apart from that, ó show wípé you are from a good home.
Ọmọ dáadáa tẹ̀ lóhùn. Yes.
Thank you, Thank you, sir.
Thank you very much.
Ẹ wo, ẹ jẹ́ kí tètè mọ́ because èmi kọ́ ní tutorial for 6 o'clock. Ó dà ọ̀ ma. Ẹ bá mi kí daddy tó bá dé o. Ó dà bọ̀ uncle.
Thank you very much. All right.
All right.
Ṣé jàre.
Ó dà ọ̀ sir.
Ṣé bí nǹkan ló bí eléyìí nítorí Ọlọ́run? Mi ìdákẹ́ àdúrà lórí àwọn ọmọ yìí, ẹ gbà mí. Ah.
Ṣó ti pẹ́ tó yẹn tí Ṣemílóore ti wà nílé ìgbẹ́yìn?
Bí 6 to 8 weeks ago náà ló wálé. Mo dẹ̀ ń wò pé bóyá ó busy in school ni.
6 to 8 weeks. Ah, ìyẹn náà pẹ́ díẹ̀. Kò kí ń pè yín ni?
Ó máa ń pè mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, bó mi ò tiẹ̀ rú lọ sí gbogbo obìnrin.
Ẹ̀yin má worry. Ajá ìsìn ló máa mi oró sí ilé. Ẹ má worry. Ẹ wo, ẹ̀yin relax. Ẹ má worry.
Láyé mi.
Ẹ wo, ẹ gbàgbé tí ẹ small ní tí ẹ̀yin jàre.
Mi ìdákẹ́ àdúrà lórí àwọn ọmọ yìí láyé mi.
Kí ló dé tó ń ṣe báyìí? Wọ́n á pè ẹ́ lọ́sàn-án, wàá lò wà ní lecture room, wọ́n á sọ̀tọ̀ níbi tó wà. Tó máa pè ẹ́ lálẹ́, wàá switch off phone ẹ̀. Kí ló dé tó ń hùwà báyìí? Ó ti ẹ̀ rántí ilé tó ti jáde wá rárá? Ṣé ọ̀rọ̀ tí ìkànnì ẹ lọ́wọ́ ìyá àti bàbá ẹ̀ ni?
Èmi nìkan ní wà lọ́wọ́ lọ́ọ́ ṣe yàmàyàmà pẹ̀lú mi.
Àwọn òbí tí wọ́n bí ẹ ni wọ́n ń ṣe yàmàyàmà. Ah, you are very stupid for that statement. You are very, very stupid. Àwọn tó bí ẹ ń ṣe yàmàyàmà. Kí ló kà? Kí ló kà tẹ́nìkan ò kárí? Ah, mo kò ti di báyìí, kò sọ́run lóàbí lára rárá. What is the meaning of this? Ọkùnrin ni wọ́n ti tó
Kí ló ṣe yàn tàbúrò yín? Mo ti ń gbẹ́rù yín látẹ̀ nǹkan àwọn rústọ̀ mọ́ máa lé sí nǹkan tẹ́ ẹ ṣe délé mọ̀ pé family issue lélẹ̀ kẹ́ délé bá délé kẹ́ lọ sọ̀tẹ̀.
Oh God. Ó ṣe jàre, she's a duplicate of an animal. Eh? All right. Má worry. Ah, ó ti wọ̀wọ́ tẹ́lẹ̀ yìí. Ṣe mí lóore. Ṣe mí lóore. All right. Ọ kásán jàre.
Ẹ jọ̀ọ́, ẹ take it easy o. Anything tó bá wù kó lè ṣẹlẹ̀ láàrin àtàbúrò yìí, ẹ jọ̀ọ́, inú campus la wà yìí, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ kó jẹ́ outside campus, ẹ jọ̀ọ́ sà.
Ó ṣe mo ti bọ́ jọ. Ó ṣe, thank you very much. Ó ṣe ọmọdé. Wọ́n ṣe mí lóore. I promise you, you will regret this. Má wàá o. Mo sábà pé ìjọ kan wà sọ́wọ́ alẹ́ yẹn nìjà.
Bí tẹ bá rí lé ni.
Akọ́ni kan tẹ bá wù ẹ́ kó rìn lọ, wàá rí. Alọ́ ní ti àbọ̀ ní tiwa. Ẹ́ ẹ́ òwúrú.
Ṣé mi lórí kí ló tó wá ṣe báyìí? Ó ń pè mí bá pariwo báyìí, kí ló tó ń ṣe báyìí? Ìwọ kò kí ń gbọ́ràn, ó ti stubborn jù.
Ṣé ó kù lélẹ̀? Ó kù jàtìjàtì wọ̀.
Àlọ́ lágídí.
Ṣe mí lóore.
Yes, eh.
Ta ló ń jẹ́ Chief Jẹ́gẹ́dẹ́?
Chief Jẹ́gẹ́dẹ́.
Yeah.
Mi ì mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ta ló ń jẹ́ Kenny?
Ah. Kenny.
Ta ló ń jẹ́ Dàpọ̀?
Mi ì mẹ́ni tó ń jẹ́ àwọn orúkọ tó ń dá yìí, Dàpọ̀.
Ṣe mí lóore. Ó mọ̀ wọ́n àbí?
Mi ì mọ àwọn tó dárúkọ.
O ṣáà mọ̀ wípé èèyàn méjì ò lè pàdánù rọ. Ṣùgbọ́n ẹni tó ń parọ́ fún tí ò bá mọ̀ pé irọ́ ni wọ́n ń pa fóun, ẹni tó ń pa ṣáà mọ̀ pé irọ́ lòun ń pa. Ó mọ̀ bẹ́ẹ̀.
Mi ì mọ àwọn tó ń sọ.
Ṣe mí lóore, tójú tìyẹ́ làparò fi ń ríran. Èní kò ń ṣọjọ́ rọ̀. Okay? I love you.
I love you too.
Fasten your seatbelt and let's go.
Ah, ọ̀rẹ́, wọ́n ti dín chicken ìgbẹ̀tù kí lè gé tó jẹ́ láti kàn inú ilé yóò máa fi ń kéka mi.
Mo dín chicken gbẹ̀jù. Mo dín gbẹ̀jù ẹyọ kan lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta lórí. Wọ́n ti dẹ̀ ń lọ pẹ̀lú ẹ̀, mo dín gbẹ̀jù yẹn yẹn yẹn.
Nǹkan yẹn lè há mi lẹ́yìn.
Ó dẹ̀ ń lọ pẹ̀lú malt.
Gbọ́dọ̀ àbúrò bí ti tọ́ sẹ́ǹtì mi.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní màá gbọ́, wọ́n ní who is the most dangerous devil? Ó wá ní option A, ó ní money. B, women. Ó wá ní C, ó ní C, Boko Haram. Ta ni wọ́n rò pé èwo ló dangerous jù náà mẹ́tẹ̀ẹ̀ta?
Everybody ló mọ̀ pé Boko Haram ní one thousand àwọn náà ń rò rẹ̀ so Boko Haram ni.
I disagree with you totally. Ah, no, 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 no. Ṣé ìwọ mọ̀ pé money ni? Àbọ̀ ògùn tó máa ń ní money is the root of all evil.
Ó tó ni.
Ah ah, ó ṣùgbọ́n tó máa ń sọ pé owó rèé, èṣù rèé, ṣọ́mọ ni? Ṣé o mọ̀ wípé Boko Haram tí ò dárúkọ yẹn, ẹ́ torí owó ló ṣe ń jà. Then obìnrin tó jẹ́ option B yẹn. Tóbìnrin bá ń ṣe pẹpẹ fúrọ́ ọkọ ẹ̀ tó ṣe ẹ̀wọ̀n ní "I love you, sweetie, I love you", ọkọ ṣe kí ni ọkọ ẹ̀ ní mọ̀ ní gidi gan ni.
Owó ni.
Tóbìnrin bá ti ń ti ọkọ ẹ̀ pé lórí burúkú ló ṣì máa jàǹfààní.
Ìyàwó ni.
Kò jọ owó ni, ṣé o mọ̀ ni? Owó ni o. Owó ni kẹ̀kẹ́ ìrere. Owó ni kókó. Ah babes, what's up? Báwo ni?
Bọ́lá.
Ọ̀rẹ́.
Ṣadé. Ṣẹ̀ṣẹ̀ wà nù kí n jẹ́ kẹ́mẹ́ni tí mò ń fẹ́.
Ọ̀ọ̀.
Bí ti báwo?
Ta ló sọ káàtì àti ní ta ni mo gbé ṣẹ́ràn?
Kí ló ṣẹlẹ̀?
Ó dàn pé tí kò lè bá pani títa ò lè pani. Báwo ni báwo ṣe mọ̀ pé mò ń fẹ́ Dàpọ̀? Ṣadé, báwo ṣe mọ̀ pé mò ń fẹ́ Jẹ́gẹ́dẹ́? Oh, báwo ṣe mọ̀ pé mò ń fẹ́ Kẹ́ni? Báwo ṣe mọ̀ pé Ṣẹ́gun ti gorí mi?
Ta ló ráyè tẹ́lẹ̀?
Pábá ń bá rí ẹ̀. Ṣé tó yẹ pé ẹ̀kọ́ ni mo máa ń rí ẹ̀ tí ó tún dárúkọ yẹn náà ẹ̀ka yẹn náà fún un. Oh, ẹ mọ̀. Ṣadé ò mọ̀. Felix ńkọ́? Ikechukwu ńkọ́?
Ó mọ̀. Lẹ́kọ̀ọ́ ńkọ́, Jamiu ńkọ́, Lọ́ládé ńkọ́, ẹ̀ mọ̀ yẹn náà, ẹ̀ mọ̀ títí kùdì náà.
Gbọ́nà Ṣadé, ta ló rò pé ó ráyè ranù bíi titi ẹ̀?
Excuse.
Ẹ jọjọjọjọjọ jẹ́ n parí ọ̀rọ̀ mi tí kò máa ṣe pé bóyá o ò lórí tó ń rò, o tiẹ̀ ní ròònù tó tiẹ̀ ń rò rárá rárá ni lórí ìdúró ẹ̀ ọ̀kan péré o ti dárúkọ more than 10 men tó ti gun orí ẹ̀. Jẹ́ ìgbọ́dọ̀ kí lórí tó ń fòṣì ṣayọ̀ ẹ́ ìwọ nìkan tán.
Ẹ kò ń jealous ní ẹ̀lẹ́ tó mi. Ẹ lè bá mi, ẹ máa lé mi báyìí ẹ̀lẹ́ tó mi.
Ọ kí ló ń ṣẹlẹ̀? Ṣé lórí iná ibi tó ń ṣe káàkiri yìí náà?
Ó nàbí ni mò ń ṣe, òun lẹ tí ń jẹ lẹ tí ń mu yìí, lòun pa chíkì bí ẹni tó ṣépè fún bẹ́ẹ̀ yẹn.
Má bínú, àṣepẹ́.
Ẹ anyway, àǹtí, ṣé torí ẹ̀ náà ni ẹ ṣe wá sí hostel for the past 4
Madam, kí ló kan tiẹ̀ ń bẹ̀? Bàbá ẹ̀ ló sanwó school fees mi.
Yes, ìṣó.
O ti bínú.
Ee, ó gbà tí ẹ náà gbà.
Ọ̀rẹ́ ọ̀rẹ́, orí píngì ló wà.
Ó sọ wá ìbàjẹ́ domi. Máa mú lọ kò lábàwọ́n nú.
Ó sọ wá ìbàjẹ́ dẹ̀wù.
Àmúròde tó fi ń lò gbà.
Ó sọ wá ìbàjẹ́ di fìlà mú gbafẹ́.
Ìgèlè àmúṣọgẹ́.
Àmọ́ lọ́jọ́ ọjọ́ kan omi àtọ̀lẹ́yìn ẹja.
Ẹja dèrò pápá.
Ìkòkò ló gbé dání.
Ó dìgbà ó bá fọ́ o kó tó mọ̀ pamọ́ ni.
Alágẹmọ ti bímọ tán.
Àìmọ́jókù sí lọ́wọ́ ò jàre.
Kòkò ló gbé dání o.
Báyọ̀! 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 Báyọ̀!
Kí ló ṣe? Olùdọ̀, kí ló ṣe?
Ẹ̀kọ́ rẹ̀ mi díẹ̀ ni, báwo ni school?
Ṣé wàá okay? School was awesome. Hey, sori Báyọ̀, ó tẹ wá sí rẹpẹtẹ. Ṣé ló kàn yàwó fẹ́mi àtọ̀rọ̀ rẹ̀ tó ń yàwó tó ń yàwó tó ń yàwó fún wa? Ah, in fact, àti kó tó mo wà bó.
Báyọ̀.
Báyọ̀ náà ó ti rán mi sí ẹ gbogbo. Ee, ní ìdágọ́ o. Àsìkò ẹni kó mọ̀ pé mo ti broke wo. Ṣé ẹ tiẹ̀ ní kí fẹ́ 50,000 naira?
Báyọ̀. Báyọ̀.
Kí ló dé, kí ló ṣe? Ṣé ṣọ́kò wà òkè? Ó fún wa lówó wo.
Orí Báyọ̀.
Are you sure you're okay?
Báyọ̀. Báyọ̀.
Ṣé mo pé ṣe ni bàbá lọ mú tiẹ̀ lọ́tọ̀, ìyá ẹ̀ náà mú tiẹ̀ lọ́tọ̀, àwọn ẹbí náà tún dìde, wọ́n lọ máṣọ. Ẹ wo àǹkárá 35 yẹn tí àwọn ọmọ ilé rà, òun lèmi náà máa rà o.
Kí ló wáá dé tó jẹ́ pé wọ́n máṣọ lọ́tọ̀ọ̀tọ̀?
Kò yé mi o. Ta ni ẹ ò jẹ́rẹ́ bá ń ṣílẹ̀kùn? À ń bọ̀ o. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ lẹ́ o. Ẹ wọlé. Ẹ rọra o. Ẹ káàsán. Pẹ̀lú ọmọ mi. Ṣe dáadáa ni.
Ẹ lẹ́. Ta lẹ béèrè?
Ẹ jọ̀ọ́, Báyọ̀ ni mo béèrè.
Báyọ̀.
Báyọ̀.
Báyọ̀. Ó dúdú báyìí. Ó ga, kò fi bẹ́ẹ̀ sanra. Ó ní good set of teeth.
Báyọ̀.
Bẹ́ẹ̀, Báyọ̀ Àdìgún. Àbí bíbá ẹ̀kọ́ ló ń gbé ni?
Jọ gbà mí kalẹ̀. Báyọ̀ tí mo sọ yìí, ó tó báwo tẹ́ ti ríra gbẹ̀yìn?
A ṣe sọ pé fóònù lánàá, ó ní kí wọ́n pàdé òun bí lẹ́ni. Then for the past 3 months, a máa ń ríra every day.
Ìyá Báyọ̀ ni. Báyọ̀ tó sọ lóòótọ́ ni, ọmọ onílé bíbá yìí ni, ibi ló ń gbé. Ìyá tóbi ló jókòó yìí, àmọ́ wá ṣe ni láàánú nìkan bí ọdún 2 sẹ́yìn.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
Kí ló dé?
Báyọ̀.
Ẹ kí ló ṣe?
Báyọ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ kú òǹbí sí i ni, ó lóun lọ Àbújá.
Àbújá. Àǹtí mi, wọ́n pè mí sí
Pé o fẹ́ rí.
Mọ́tò tó ń gbé lọ sí Ìkẹjà airport.
Ẹ kí ló dé?
Ó lásìlẹ̀sì, gbogbo wọn ti kú. Gbogbo wọn ló ti kú ọ, àǹtí mi ọ. Ẹ àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi o, ẹ wojú mi tó lọ lọ. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí mi.
Ẹ bá gbé, ẹ bá gbé.
Àbúrò, àbúrò,
Bá ń gbé.
Àǹtí mi.
Ẹ ó yá, ǹjẹ́ kí ló dé? Gbé gbé.
Ẹ wojú mi torí Ọlọ́run. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí mi.
Àbúrò, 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 àǹtí mi.
Ẹ kí ló dé?
Ṣe mí lóore, ṣe mí lóore nítorí Ọlọ́run.
Àǹtí.
Ẹ má rò jìnnà, ṣe bóun lára ẹ ti wálẹ̀ yìí, ẹ yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó bá yẹ pé ara ò tí ì wálẹ̀ báyìí, kí làbá máa sọ? Ẹ ní ṣòfò ọmọ.
Àǹtí, ẹ kàn sọ bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé tó bá jẹ́ pé bó ṣe jẹ́ kò ní ẹyọ kan tó wà lọ́wọ́ wọn, òun ló jẹ́ kó máa feel bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run ní gbà lọ́wọ́ wọn.
Ẹyinjú òbí, ẹyinjú òbí ló jẹ́ bó ṣe wà yẹn.
Ọlọ́run ṣàánú.
Ah, doctor.
Ẹ kú tọ́jú.
Ẹ kú tọ́jú wa.
Ẹ kú tọ́jú.
Kò sí wàhálà o, there is no cause for alarm at all. Ẹ ní láti panic, ṣe gbọ́? Tó bá ti jí nsìn, máa discharge yín. Ẹ máa lọ lẹ́sẹ̀ ara ẹ̀ ló máa fi rìn.
Àmín o.
Àǹtí, ẹ jọ̀ọ́ ẹ rí mi.
Kí n rí?
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ, kò lè sí wàhálà, ara ẹ ti yá. Kò lè sí wàhálà. Kí Ọlọ́run má jẹ́ kí nǹkan tí èèyàn rò kó bá nǹkan tí èèyàn rò jẹ́.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ ṣe mí lóore tóbi lọ́dọ̀ àwọn òbí ẹ̀ gan.
Madam. Kò sí problem. Mo sọ fún yín, mo lára ọmọ yín ti yá, kò sí wàhálà. Ṣẹ gbọ́? Kí má tàn yín o. Nínú àwọn test tá a ṣe, Ṣemilóore ti lóyún.
Ọmọ tèmi, ọmọ tèmi, look, you ò lè bá èmi lórúkọ jẹ́. You know how long ni mo ti ń build orúkọ yẹn? Years, years kan tó bí ẹ. Oh my God.
Kí ló dé? Kí ló ṣe fún daddy ẹ?
Ẹ má jà wọn lò.
Shut up!
Daddy ṣe mí lóore. Daddy ṣe mí lóore.
My own daughter, wọ́n dẹ̀ mú síta ń bẹ̀ níta ń bẹ̀, wọ́n dẹ̀ ń fọ́ bí ẹ tó ń fọṣọ. My own daughter.
Ẹ ń gbọ́ ṣe mí lóore. Níta ń bì. Ṣọ́ lè dáhùn ni?
Baby, one day I'll kill her.
No, God forbid. God forbid. Daddy ṣe mí lóore.
Ṣé mi lóore ńkọ́?
Ṣe mí lóore wà ní school.
Àwọn ṣe mí lóore. Can you believe pé ó ti tó 7 weeks tí mo ti fojú kan ọmọ mi last?
Yeah. Èmi mọ̀ pé ó máa tó bẹ́ẹ̀. Èmi ń wòye pé bóyá ó busy in school ni, torí pé mo máa ń pè. Tó bá ń pè ńgbà míì, tó bá gbé, á sọ pé òun wà ní lecture room. Mo kàn notice wípé tí n bá pè lálẹ́, fóònù ẹ̀ máa wà switched off.
Tó bá pè láàárọ̀, á pick, á cut. Tó bá jẹ́ alẹ́, á ní switch off. Ṣé ìwọ bùn èmi gbọ́ nígbà tí irú development yẹn dé?
I'm sorry, I did not. Mo kàn wò pé bóyá nothing to worry about.
Nothing to worry about. Ọmọ wà ní school, torí pé ó ti wà ní school, àwa ní mọ movement ẹ̀ mọ́, àní monitor bó ṣe ń rìn, bó ṣe ń ṣe, bó ṣe ń hùwà, tó dẹ̀ mọ irú ọmọ tó jẹ́.
Máa lọ wò school, I promise.
This is not right. You as a mother should know this. This is not right. Màmá ṣe mí lóore.
Yes, dear.
Ń sọ tèmi o. Tó bá wòrú tán, ìwọ nìkan ni ó.
Ṣé o sì?
Ṣe mí lóore ṣe kí ni?
She's pregnant.
Bóyá ẹ ṣe ń dúró.
Adití dákú iṣẹ́ dé, ṣàǹgbá fọ́ olóró kùn lọ bí oyin. Ah! Oyún ẹ̀sín ni mo ní yìí, oyún tí ò ní bàbá, oyún má lè gbàgbé. Etí wo ní bá ní gbọ́ pé òkú ni mo lóyún fún? Ah! Kò ṣẹlẹ̀ rí, kò dẹ̀ nítorí mi ṣẹlẹ̀.
Ẹ wá wo ní bàǹtẹ́ tó ní kí lẹ́lẹ́wọ̀n ẹ̀tù ó ṣe. Ah, mo rẹ́rìn ẹlẹ́yà rẹ̀. Ó tán lára ọba Dásàkì wọ̀ mí. Ó wẹ̀wù ẹ̀tẹ́, ó wẹ̀wù àṣejù. Bá a wí fọ́mọ ẹni àgbọ́.
Ẹ káàsán o, alàgbà. Ẹ káàsán o. Ẹ káàsán.
Ẹ káàsán.
Olúwa rán mi sí i. Ẹ mọ̀ mí o, èmi náà sì mọ̀ yín. Ègbé ni fún ẹni tá a fi rán tí kò jẹ. Ẹnikẹ́ni ní sàkání yín kò gbọdọ̀ ṣẹ́ oyún, pàápàá jùlọ èso ara yín.
Kọ́ má ṣẹ́yún.
Bẹ́ẹ̀ni, kó mọ́ bá a já síkú. Bó ṣe rí, àlàáfíà fún yín, àlàáfíà fún yín.
Ẹ jẹ́ kí n bá yín wá nǹkan kan. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni.
Alàgbà, ọ̀fẹ́ la fi fún mi. Kò rí bẹ́ẹ̀, àlàáfíà fún yín.
Ẹ̀yin òbí wa. Ẹ̀yin òbí wa, ẹ pawọ́pọ̀ tọmọ kan lè gbọ́n. Pàṣán tẹ́rẹ̀rẹ̀ la fi ń jáwèrè tó di sáyà ọmọ. Ẹ má fọwọ́ ìbáwí sẹ́yìn torí ọjọ́ ọ̀la ọmọ o. Ó jẹ́ ògùn náà kan, ẹ bá wọn wí òkan lè sìn wá. Bí wọ́n pọ̀ lọ́wọ́ wa, ẹ bá wọn wí òkan lè máyọ̀ wá. Torí ayọ̀ alẹ́ ṣe kókó, torí ayọ̀ alẹ́ ṣe pàtàkì.
Excuse me.
Hi.
I'm Shemilore.
Okay, I'm Bayo.
You are so handsome, so clean, so straight. You're so handsome. Ah, mo ti máa ń gbọ́ pé Ọlọ́run ò kì í dáyàn kó dáyàn pé, but ẹ̀yin pé ẹ dùn síbẹ̀.
Thank you very much. Thank you very much.
Can I have your number?
Wonders shall never end. Wonders. Wonders shall never end. Wonders.
Yeah. The name again?
Bayo.
Bayo.
Thank you. Thank you.
Sorry,
Ṣé mi lóore? Ṣé mi lóore?
Ah! Ṣadé, bọ̀bọ̀ yìí dùn. Ẹja ni mo mú.
Ẹ wá wo ní bàǹtẹ́ tó ní kí lẹ́lẹ́wọ̀n ẹ̀tù ó ṣe. Ah, mo rẹ́rìn ẹlẹ́yà rẹ̀. Ó tán lára ọba Dásàkì wọ̀ mí. Ó wẹ̀wù ẹ̀tẹ́, ó wẹ̀wù àṣejù. Bá a wí fọ́mọ ẹni àgbọ́.
Tí ajá bá kú nípa àwọn lẹ̀sùn. Ọmọ aláàárọ̀, ọmọ elépo, fọ̀gọ̀ ẹ̀ dáadáa kó lè mọ́.
Ṣe mí lóore, má gbìyànjú àti ṣe oyún yẹn rárá. Oyún tó wà nínú yẹn adérọ́pò ni, mo fẹ́ fi dùn ìyá mi nínú ni. Má ṣe rárá. Ṣe mí lóore, má ṣe oyún yẹn. Àbẹ̀wò lásán fún mi láàbò tó bá dínú ẹ̀ á dòdì fún mi. Má dùn mí.
Ṣé mi lóore? Kí ló dé?
Kò sí nǹkan kan. Kò sí. Kò sí nǹkan kan sí mọ́ mi. Mo kàn think aloud ni.
Ṣé mi lóore?
Mummy.
Máa fẹ́ kó take it easy gan lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Torí pé kí nǹkan tá a rò kó má ba ìta àrùn jẹ́. Mi dẹ̀ gbàdúrà kí n fojú sunkún ẹ̀. Nítorí pé àlá tí mo lá sí ẹ kò dáa rárá.
Aláwo ni?
Ṣé mi lóore? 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 Kí ló ṣe? Kí ló ṣe?
Mo ṣe díẹ̀ sí.
Díẹ̀ what? Díẹ̀ sí kẹ̀. Ṣé mi lóore? Ṣé mi lóore? Daddy! Mommy! Yeah! Mo jẹ gbèsè. Ṣé mi lóore? Ṣé mi lóore? Ṣé mi lóore? Mo gbé. Mommy! Mommy! Daddy!
Màmá ṣe mí lóore.
Yes, dear.
Ṣé bí o ṣe láàlá ẹ nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé mi lóore? Bí wọn náà ṣe láti ẹ nìyẹn. Ìwọ lálàá, ìwọ náà lálàá. Èmi náà ń jáde lọ. Mo pàdé aládùúrà lẹ́nu ọ̀nà. Ó dẹ̀ warn mi pé oyún yẹn o, wọn ò gbọ́dọ̀ ṣẹ́. Ṣé ẹ̀yin ò wá mọ̀ pé ṣe ni Ọlọ́run ò fẹ́ fi ara pamọ́ jẹ wá níyà? Oh yes, oh yes. Ọlọ́run ti mọ̀ pé òun nìkan ló wà lọ́wọ́ wa. Kò dẹ̀ fẹ́ ká pàdánù ẹ̀. Therefore, ọmọ yìí kò ní ṣẹ́ oyún yẹn. Yes.
Ṣé mi lóore? Lọ́mọ tó jẹ́ pé oyún ẹ̀sìn ló ní. N tó ṣe òpọn family ilé, this is a disgrace.
Oyún ẹ̀sìn ni. Oyún disgrace ni. But baby, sórí tí a bá ń sáré ká má tẹ̀, tá a bá ti tẹ́ torí a ti tẹ́ báyìí, eré ká má kú ló dẹ́ kú. Ọmọ yìí ò gbọ́dọ̀ kú. Final say, kò ní ṣẹ́ oyún yẹn. Ṣé mi lóore? Oh my God. Ó ṣe mí o. Ó ṣe wá. Ó ṣe ẹlẹ́dàá wa. Torí mo wí tó, àwa méjèèjì àsọ tó. But before God and man, you know that we tried. Getting out of here.
Daddy. Daddy.
Mi dùn, ayọ̀ mi kún. Ṣe mí lóore, pẹ̀lẹ́, wàá bí láyọ̀, wàá dẹ̀ sọ láyọ̀. Inú mi dùn, ayọ̀ mi kún. Ah, bá ṣe pé ó ṣe.
Ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Akọ ayọ̀ ọmọ ẹ ṣé. Àmín, àmín. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Àbí kí ló mọ ní ìyí?
Daddy, mo fi ìpàdé oorun ìyá àti bàbá lórí mi. Mo fi bẹ̀yìn. Mọ́mì, mo fi ẹ̀jẹ̀ tẹ́ dà lé mi lórí, mo fi bẹ̀yìn. Kò tètè yé mi náà ní pé tara ilẹ̀ bá mi sọ. Mọ́tẹ́ ń bá mi sọ kò yé mi ni. Mọ́mì, ẹ wo nǹkan tí mo ti pass through àti nǹkan tí mo kẹ́yìn náà sí. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé tọmọdé bá peku, á dàjẹ́. Tó bá pẹja, á dàjẹ́. Tó bá pààrọ̀ gidigba, á gbé káwọn òbí ẹ̀ mọ́lé. Mummy, àfi kẹ́ dáríjì mi, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jọ̀ọ́, mo ní ló ṣe. Ẹ jọ̀ọ́.
Well, náà ló délẹ̀ yẹn. Nǹkan táwọn àgbàlagbà máa ń sọ náà nìyẹn pé n tí àgbà bá rí lórí ìjókòó, tí ọmọdé bá gun àkàbà, àìmọye tó ná ọrùn kò lè rí. Òun ló délẹ̀ yìí. Gbogbo ẹ̀ bó ṣe lọ bó ṣe kó ilé náà ló kó wá. It's okay.
Daddy, I'm sorry.
Bàbá wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bínú sí i, ẹ bá mi dáríjì. Ìgbà ìmọ̀ ni, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Ẹ má bínú sí Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ jókòó, ẹ jókòó torí ọmọ wọn yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì. Ṣe mí lóore. Ah, oore ló ṣe mí yìí. Ẹ wò ó bàbá wa, ṣe rí Báyọ̀ tẹ́ ń wò yìí, ìkúnlẹ̀ mi mẹ́sàn-án ni kó tó di pé ó dúró. Ńgbò tún dúró lọ́nà lọ́sàn-án gangan tó yẹ kí n fẹ̀yìntì kí n máa jẹun ọmọ ni kó tún dé ló tún mú lọ. Kí ni mo wá fẹ́ bọ́ lọ́hùn ṣe? Torí náà ńkọ́, ẹ jọ̀ọ́, ṣe mí lóore. Ṣé ẹ wá rọ́mọ tó wà lọ́dọ̀ mi tí mo gbé lọ́wọ́ yìí? Adérọ́pò ni. Ó ń sẹ́kún mi dẹ̀rín ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ káwọn méjèèjì máa bọ̀ lọ́dọ̀ mi. Máa tọ́jú wọn. Ẹni tí ṣe mí lóore bá ń fẹ́ máa fún un. Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́ mà, kò lè ṣeé ṣe. Ọmọ kan ṣoṣo tí èmi ní.
Nísòro, nísòro. Màmá, ẹ ṣe rí gbogbo nǹkan tẹ́ sọ ló yé wa. In fact, ibi tẹ́ ẹ sọ dé, ó yé àwa tá a jókòó yìí jù bẹ́ẹ̀ lọ. Really, kò sí nǹkan tó wrong tí ẹ bá mú sọ́dọ̀ tọmọ náà wà lọ́dọ̀ yín. After all, ọmọ yín ni ó ṣàbímọ fún, bó tiẹ̀ lè jẹ́ pé circumstances tí ọ̀nà ọmọ ọ̀rọ̀ ọmọ gbà orí bákan, but kò lè rí bẹ́ẹ̀ yẹn. Bó ẹ ṣe ń rò lórí ìjókòó yìí, ó nìkan náà làwa náà ń wò lójú. Therefore, kò sí ìtọ́jú náà tẹ́ lè fún tọ̀tẹ̀ ní intention àti fún táwa kìíní ò ní fún jù bẹ́ẹ̀ lọ.
Ṣé báwa la bí òun? Kí ló tiẹ̀ fẹ́ jókòó tì?
Má rò bẹ́ẹ̀, má bínú ìyá wa.
Ẹ jẹ́ kí òun àti ọmọ ẹ̀ kan wà lọ́dọ̀ wa, á tọ́jú wọn. Anything tẹ́yìn náà bá fi pé ẹ fẹ́ fún, the house is open, ẹ wọlé kẹ́ wá ṣe nǹkan tí ẹ bá fẹ́ ṣe. Àmọ́ pé tó ní bíbá lọ, àná ẹ má yẹ kó bá yín lọ, ẹ jẹ́ kó wà lọ́dọ̀ wa. Ṣé ẹ rí ọmọ tó wà lọ́dọ̀ yín yẹn, tó bá dàgbà, tó bá tó certain age, tẹ́ bá fẹ́ mú nǹkan yín, ẹ̀yin lẹ ní, ẹ free. Torí òun yìí máa lọ́kọ, we máa lead another life. Ṣé wọ́n yà understand me ma?
Ilé kúkú tóbi, àyè gbà yín bí. Ẹ ṣe a kú oríire náà.
My dear, thank you very